Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì yìí. Ẹ wo, ó tún ti ń rúgbó bọ̀. Kí ló ń rúgbó bọ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Eléyìí ò ń ṣe pé à ń dẹ́rù bàyàn. Èmi kọ́ mo rí, èmi kọ́ náà fi hàn, ṣùgbọ́n bí ìkìlọ̀ tó lágbára ni fídíò yìí, fídíò tó lágbára ni. Ṣe rí fídíò tí mo fẹ́ fi hàn wá yìí? Ó lágbára. Gbogbo ọmọ Yorùbá pátápátá ni ẹ bá ń pín fídíò yìí kó dọ́dọ̀ wọn, torí tá a bá ń sọ̀rọ̀ nípa kéèyàn ní information lọ́wọ́, information tá a nílò, tá a gbọ́dọ̀ gbọ́, tá a gbọ́dọ̀ ní lọ́wọ́, òun ni fídíò yìí ló wà all about. Wòlíì ni Prophet Àpótí Ẹ̀rí, òun ni àwọn gangan ni wọ́n tó gbé ọ̀rọ̀ ńlá yìí jáde. Ṣé wàá rọ̀rọ̀ tán gbé jáde yìí? Ẹ já pín fídíò yẹn. Ọ̀rọ̀ tó lágbára, hey, tó ní kìmí ńlá ni, ọ̀rọ̀ tó lágbára ni. Ṣùgbọ́n kí n tó fi fídíò yẹn hàn ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ó jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo kí yín káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ ojú tuntun tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa yìí, ẹ mọ́ gbàgbé subscribe button yẹn, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá tẹ̀ ẹ́, lẹ́ẹ̀ fi mọ́ jàǹfààní ìkànnì yìí. Bákan náà, agogo kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́, notification button náà ń pè é, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ni ó mọ ta yín lólobó ní gbogbo ìgbà tí fídíò tuntun bá ti ń wọ orí ìkànnì yìí. Ẹ̀hẹ́n, ẹ wá jẹ́ á lọ bí tá à ń lọ lónìí. Bàbá yìí sọ àwọn nǹkan kan nípa ìdìbò tán fẹ́ ṣe yìí. Wọ́n tú àṣírí àwọn èèyàn kan. Àṣé gbogbo àwọn alágbára, àṣó ní nǹkan kan tó wà behind, ṣùgbọ́n mi ò lè sọ ohun tó wà behind. Ẹ jẹ́ kí bàbá Prophet Àpótí Ẹ̀rí, ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ sí ni máa tú àṣírí yẹn. Ó yá, kán máa tú àṣírí yẹn fún ara wọn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá pín fídíò yìí. Ó yá, wòlíì Àpótí Ẹ̀rí.
Ṣe rí ìdìbò 2023 tó ń bọ̀, ó máa lágbára ju primary tó ṣe yìí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pé ìtò lọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe pé ìtò lọ yìí pé primary is just primary, ẹni tó bá lójú inú á rí wípé bí ìdìbò yẹn ṣe lọ, ó kù díẹ̀ káàtó. Ẹ gbọ́, 2023 lẹ́ máa rí wípé wọ́n débi tó ti fẹ́ dìbò, wọn ò rí àwọn tó gbé ballot box. 2023, wọ́n débi tí wọ́n fẹ́ dìbò, wọn ò rí ballot box. Wọ́n débi tó ti fẹ́ dìbò, ẹni tó jẹ́ party leader tó yẹ kó kọ́kọ́ dìbò, tó yẹ kó kọ́kọ́ cast vote, wọ́n rí i pé kò sí ńbẹ̀. Ẹ kọ sílẹ̀. Kí lóhun tó lè farú èyí? Ẹ gbọ́, ìnira ti pọ̀jù fún àwọn ènìyàn, àwọn mẹ̀kúnnù ń kérora. Màá play voice ẹnìkan fún yín lẹ́ni láti ilẹ̀ àjèjì, ohun tó ń fojú àwọn ọmọ Nàìjíríà rí, ohun tó ń fojú àwọn mẹ̀kúnnù rí. Ẹ̀yin ń kó ilé jọ, ẹ̀ ń ra mọ́tò rẹpẹtẹ. Ẹ mọ̀ pé mi kì í dárúkọ èèyàn. Ẹ̀ ń kó ilé jọ, ẹ̀ ń ra mọ́tò rẹpẹtẹ, ìyà ń jẹ mẹ̀kúnnù. Ẹ̀ ń kó ilé jọ, ẹ̀ ń ra mọ́tò rẹpẹtẹ, ìyà ń jẹ àwọn ènìyàn. Ẹ gbọ́ dáadáa, the only solution tẹ́lẹ̀ fi rí mú mi ní 2023 òun ni pé kí ni o? Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní ṣàánú, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní ṣàánú àwọn mẹ̀kúnnù. Ẹ gbọ́ dáadáa, ẹ tètè padà sí àdúgbò, ẹ padà sílé, ẹ wo àwọn ọ̀dọ́ tí yà ń jẹ, ẹ wo àwọn ọ̀dọ́ tí ebi ń pa, ẹ wo àwọn ìyàwó lé tí ò sí nǹkan kan fún wọn mọ́, tí kò jẹ́ pé gbogbo kòkó ọbẹ̀ wọn ó ti gbẹ. Ẹ lọ múnú wọn dùn, bóyá ẹ lè rí ẹ̀yọ́nú Ọlọ́run. Ẹ gbọ́ dáadáa, 2023 yìí, nǹkan tó ṣẹlẹ̀ lọ ní Ìbẹ̀jú Lẹ́kì, tó ṣẹlẹ̀ lọ ní Kọ̀tún LGA, tó ṣẹlẹ̀ lọ l'Ákúrẹ́, tó ṣẹlẹ̀ lọ l'Óńdó, sample nìyẹn o. Ohun tó fẹ́ ṣẹlẹ̀, apá ọlọ́pàá ò lè ka. Ohun tó fẹ́ ṣẹlẹ̀, apá mi ò lè ka. Ohun tó fẹ́ ṣẹlẹ̀, apá lọ́ọ̀yà gan ò ní fẹ́ dúró wojú ẹ̀. Ẹ gbàdúrà kó má bàa ṣẹlẹ̀. Mo fẹ́ sáré sọ ìṣípayá kékeré kan kó tó di pé mo play voice kan fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Amúmi rí àwọn ènìyàn kan, wọ́n kọ politician sí ara wọn. Bí mo ṣe lè sọ nìyẹn. Olóye ní ọ̀rọ̀ tèmi ni mò ń bá sọ̀rọ̀ o. Gbogbo ẹnu kọ́ la fi ń sọ̀rọ̀ fún ọmọ olóye, gbogbo ẹnu kọ́ la fi ń sọ̀rọ̀ fún ọmọ ọlọ́gbọ́n. Wọ́n kọ politician, èyí tó túmọ̀ sí òṣèlú, wọ́n kọ sí aṣọ tí wọ́n wọ̀. Gbogbo wọn wá wọ, wọ́n wá, mo kàn déédéé bára mi pé mo rí ibi tí wọ́n ti ń ṣèpàdé, wọ́n wá wọlé. Ṣùgbọ́n tó wá yà mí lẹ́nu pé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ politician wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò bí èèyàn ńlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò bí olókìkí láàrin wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò lólógo láàrin wa, àṣé àwọn ìkà ọ̀dájú ènìyàn.
Ọkàn fi wọ́n ṣe dẹ́ngẹrẹ ni. Àwọn gangan kì í lè bá wọn wọ iyàrá. Nínú ìṣípayá yẹn, ó yà mí lẹ́nu. Mo rí wípé wọ́n kó àwọn tó jẹ́ alágbára láàrin wọn, wọn ò ju 21 lọ. Àwọn èèyàn dẹ̀ ń lọ bíi 2,000, bíi 3,000, ṣùgbọ́n wọn ò lórí ọ̀fẹ́ àti bá wọn wọlé. Ẹ gbọ́, sí ìyàlẹ́nu, àwọn aláwọ̀ funfun, àwọn akónilẹ́rú gangan, ẹ gbọ́ o, kì í ṣe àwọn olórí wa yìí nìkan tá à ń rí, kì í ṣe àwọn gangan. Instruction ni wọ́n fún wọn. Owó tí wọ́n kólé wọn lọ́wọ́ kì í ṣe owó tán ní kó fún ará ìlú, owó tán ní kó fi ní ará ìlú rárá, káwọn dẹ̀ fi máa gbádùn ni, wípé kọ́ má bìkítà bó ti tọ́ àti bó ti yẹ. Ṣùgbọ́n ṣá, ẹni tá a bá rán níṣẹ́ ẹrú, ó yẹ kó fi tọmọ jẹ. Nínú ìṣípayá yìí, ìwọ tó bá lẹ́mìí, ìwọ tó ẹ̀mí bá bá sọ̀rọ̀, ìwọ tó bá létí inú ìjọba mi túmọ̀, kì í ṣe àwọn dìdìrìn dọ̀dọ̀yọ̀ tọrọ ẹ̀mí kì í yé wọn bọ̀rọ̀. Gbà táwọn arábí ṣe ìpàdé tán, gbogbo ìpàdé tí wọ́n ṣe òun ni pé àwọn ènìyàn ń retí ìdìbò kí wọ́n fẹ́ dìbò, ṣùgbọ́n ṣá, àwọn àjèjì ènìyàn ní ìpàdé tí wọ́n ṣe. Owó tí wọ́n rèsì nínú ìpàdé yẹn, owó yẹn jẹ́ owó tí wọ́n fẹ́ fi empower àwọn àjèjì ènìyàn láti wọ ìlú, láti kógun wọ̀lú, láti kó nǹkan ogun wọ̀lú, láti kó ìbọn àtoríṣiríṣi idà láti kó wọ̀lú. Ohun tí wọ́n ṣe nínú ìpàdé nìyẹn. Ẹnìkan wá béèrè nínú ìpàdé yẹn, mo forúkọ bo ẹni yìí láṣìírí. Ó wá ní, kí la máa sọ fáwọn senator? Kí la máa sọ fáwọn aṣojú tó wà níta yìí? Kí la máa sọ fáwọn honourable tó wà níta yìí? Ẹ bàbá kan wá dá wọn lóhùn, ó ní ẹ sọ fún wọn pé a ti parí ìpàdé, pé kó ṣáà gba owó, kó máa lọ, kó lọ máa tọ́jú ara wọn, pé ìdìbò yẹn àwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n ìdìbò ni àwọn ènìyàn ń retí. Ṣùgbọ́n ẹ gbọ́, àwọn àjèjì ènìyàn, àwọn ọ̀dájú ènìyàn, àwọn tí àwọn ènìyàn kò lérò ni wọ́n fẹ́ kó wọ ìlú. Ìpàdé tí wọ́n ń ṣe nìyẹn. Àwọn ẹlòmíín rò pé ìpàdé làwọn fẹ́ ṣe, wọ́n rò pé ìpàdé ìbò tó ń bọ̀ làwọn fẹ́ ṣe, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìpàdé ìbò tó ń bọ̀ kọ́ ni wọ́n lọ ṣe. Ńṣe ni wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣojú wa tó jẹ́ rep wa, ṣe ni wọ́n kó wọn síta, wọn ò jẹ́ kó wọlé. Àwọn tó wà nínú ilé tí wọ́n ṣèpàdé, ìpàdé bọ́ ṣe máa kógun wọ̀lú ni wọ́n ṣe. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, màmá, brother, sister tó rí àmì àdúrà ṣe lórúkọ Jésù, ogun òjijì kò ní wọlé rẹ, ogun òjijì kò ní wọ àdúgbò rẹ o, ogun òjijì kò ní já ọlọ́mọ, kò ní já ọlọ́kọ, kò ní já ọláya bàbá. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀ọ́, ẹ lọ múra. Ẹ̀yin community to community, ẹ gbìyànjú kẹ́ ẹ múra, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ pè ní rep yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ pè ní councillor yín, ó wù wọ́n láti ṣe rere, ṣùgbọ́n wọ́n wà nínú ìdè. Ìtumọ̀ aláì nìyẹn, ìtumọ̀ ṣípáyà nìyẹn. Ó wù wọ́n láti lọ jẹ́ iṣẹ́ àwọn ará ìlú, ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n instruct wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan kò mọ nǹkan tó ń ṣe, ó kàn ṣáà ń lọ jókòó, ó ń jáde ni, torí pé nígbà tó bá débi ìbò, tó bá débi ìpàdé, tó bá débi àṣẹ, ṣe ló ń tì wọ́n síta. Ẹ wá gbọ́ ìdí tí ó fi jẹ́ wípé èpè àwọn mẹ̀kúnnù máa já ọ̀pọ̀lọpọ̀ àwọn politician ní 2023 ni mo fi ń sọ fún àwọn Yorùbá Nation warrior wípé àwọn gangan kọ́ ló máa jà. Ẹ kọ́ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ń múra ogun pé Yorùbá warrior, wọ́n kàn múra ogun láti lè secure orí wọn ni, wọ́n kàn múra ogun láti lè secure àdúgbò wọn ni. Ẹ gbọ́ dáadáa, ẹ kọ́ sílẹ̀, ẹ rí nígbà tó bá ṣẹlẹ̀. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ kàn múra ogun láti lè secure ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ ni àti ilé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kàn ń dira láti lè wà nínú ìhámọ́ra kógun má bàa ká mọ́ ni. Àwọn tó máa jagun yìí, wọn ò sí nínú Yorùbá Nation rárá. Àwọn tó máa jagun yìí, wọn ò wọṣọ Yorùbá Nation. Èèyàn kankan ò tiẹ̀ mọ̀ pé Yorùbá Nation ni wọ́n. Èèyàn wọn ò kì í ṣe Yorùbá Nation, ṣùgbọ́n ṣá, wọ́n fẹ́ kí Yorùbá dòmìnira. Wọ́n dẹ̀ ti ń múra, wọ́n dẹ̀ ti ready. Ẹ kọ́ sílẹ̀, èrò yà pọ̀ kọjá nǹkan tẹ́ rò. Ọ̀pọ̀lọpọ̀ ojú tẹ̀ ń rí tẹ́ rò pé bóyá àwọn lọ̀tá yín politician, àwọn ọ̀pọ̀lọpọ̀ ojú tẹ̀ ń rí tẹ́ rò pé bóyá àwọn lọ̀tá president, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń rí tẹ́ rò pé bóyá àwọn lọ̀tá governor nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ dáadáa, àwọn kọ́ ló máa fèsì yín. Ẹ gbọ́, ibi tí àwọn eléyìí ti wá, Ọlọ́run nìkan ló yé. Àwọn náà jáde wá gẹ́gẹ́ bí akọ̀yà fún ọmọ Yorùbá. Àwọn alálẹ̀ tó ti lọ, wọ́n mí sí wọn, wọ́n gbé wọn dìde. Àwọn arúgbó inú ilé tí ẹ ti rò wípé wọ́n ti gbàgbé sínú oko, ọ̀pọ̀lọpọ̀ wọn gba okun, wọ́n di ọmọdé, wọ́n padà wọ ìlú wa, wọ́n dẹ̀ dẹ́rù ba àwọn ọlọ́pàá, wọ́n dẹ́rù ba àwọn sójà. Sójà mi ò dúró mú bọn. Ẹ gbọ́, ìdìbò 2023, ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, ẹ kọ sílẹ̀, ó máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí ní eléyìí. Kálára ṣọ́ra, kálára lọ múra. Ohun tí ò ṣẹlẹ̀ rí ló máa farahàn. Ẹ gbọ́, kò bá dá kẹ́yìn tẹ́ jẹ́ politician, kẹ́ tètè reverse báyìí, kẹ́ dẹ̀ tètè lọ máa tọ́jú, kẹ́ lọ máa tọ́jú àwọn ará àdúgbò yín, kẹ́ lọ máa tọ́jú wọn nílùú, kẹ́ lọ máa tọ́jú wọn nílé, torí ọ̀pọ̀lọpọ̀ yín ni ò ní ríbi dé sí mọ́.
Ìwọ̀nba àwọn tó máa rí àánú gbà, òun làwọn tó ń ṣàánú. Ẹ kọ̀rọ̀ yìí sílẹ̀. Ìwọ̀nba àwọn tó máa rí àánú gbà lẹ́yìn 2023, ìwọ̀nba àwọn tó máa rí àánú gbà, òun làwọn tó ti ṣàánú fún ọ̀pọ̀lọpọ̀. Àwọn tẹ́ ẹ ti ṣàánú yẹn ló máa padà bọ́ ẹlòmíì, torí ẹlòmíì kò ní lè wọlé, ẹlòmíì kò ní lè wọ ibiṣẹ́, kò ní lè wọ ọ́fíìsì, ẹlòmíì ò ní lè wọ mọ́tò, kò ní lè wa mọ́tò ní àárín ìlú ní nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ yìí. Ǹjẹ́ tí ẹ mọ̀ yí pé ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀? Mo fẹ́ play audio kan fún yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́ audio yìí. Ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ̀kúnnù. Ara ni wọ́n, ẹ fara ni wọ́n débi pé wọ́n sá kúrò nílùú. Ibi tí wọ́n wá lọ, wọ́n wá ń fìyà jẹ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rò pé bóyá wọ́n ń gbádùn nílùú òyìnbó, ní ìlú àràbù ni wọ́n lọ. Ẹlòmíì, wọ́n ní aago 2 òru lòun ṣẹ̀ṣẹ̀ máa sùn, tó bá dẹ̀ máa di aago 4:30 sí aago 5, òun ti jí, òun dẹ̀ tún máa ṣiṣẹ́ di aago 1 òru tàbágo 2. Irú àlàáfíà wo lẹ rò pé irú ẹni bẹ́ẹ̀ máa ní? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìlú òkè òkun tá a rò pé bóyá wọ́n ń gbádùn, àṣé ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, ká ní pé wọ́n wà nílé, ká ní wọ́n wà nílùú, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa wà ní gẹ́gẹ́ bí ọmọ ọba lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní Yorùbá máa pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ ọba ká ní wọ́n wà nílùú. Ṣùgbọ́n ìlú tí wọ́n lọ yẹn, ṣe náà sọ wọ́n dẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba tó yẹ kó ti wà nípò ọba lẹ́ni tó wà lẹ́yìn odi, ǹjẹ́ mọ̀ wípé dírẹ́fà mọ́tò ló ń ṣe, kabúkabú ló ń wà lọ́hùn, kó lè jẹun, kó lè rówó fi ránṣẹ́ sílé, kó lè tọ́jú ìyàwó àtọmọ? Ara ìdí tó fi jẹ́ pé 2023 kò lè ṣeé ṣe nìyẹn. The only solution oníkẹ́ tètè settle pẹ̀lú àwọn mẹ̀kúnnù. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀rù máa ba ẹ̀yin tẹ́ pé ara yín ní alágbára. Alágbára máa di aláìlágbára, ọkùnrin ogun máa di ojo. Ẹni tó ti ń bọ́ ọ̀pọ̀lọpọ̀, tó ti rò wípé òun ti wà lókè gíga, ó máa bá ara ẹ̀ nílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti lérò pé wọn ò jẹ́ nǹkan kan, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gun àga ògo ní 2023 yìí. Ìjì ńlá ń bọ̀ wá jà, ẹ tètè lọ múra kó má bàa ṣẹlẹ̀ lẹ́yìn lórí. Àwọn tó máa bọ́ ńbẹ̀ nìkan làwọn tó láàánú mẹ̀kúnnù. Olúwa ní pé igbe àwọn ènìyàn ó ti dé etí òun, igbe àwọn tí a ní lára ó ti dé etí òun, ìnira àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé ó ti dé etí òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa tó ṣìṣe, tí wọ́n gbàbọ̀dè fún ìran Yorùbá, tí wọ́n ta nǹkan tí wọ́n ní, wọ́n ti regret, wọ́n dẹ̀ fẹ́ wẹ̀yìn wò, wọ́n dẹ̀ ti ṣetán láti jà. Ǹjẹ́ mọ̀ wípé àwọn èèyàn wa kan, wọ́n discover àwọn èèyàn wa kan ní ìlú àwọn tá a pè ní ìlú tó mú ẹ̀sìn wá fún wa, tá a rò wípé bóyá èèyàn gidi ni wọ́n yìí. Wọ́n dẹ̀ kó àwọn ọmọbìnrin wa, wọ́n ní wọ́n dá, wọ́n ní àwọn blacks, àwọn ọmọ Yorùbá, àwọn blacks, wọ́n ní wọ́n dá fún sexual usement. Wọ́n dẹ̀ ń fi àwọn ọmọ tiwọn tó jẹ́ wípé wọn ò tí ì bàlágà lọ́kùnrin, wọ́n dẹ̀ ń fi wọ́n fi àwọn obìnrin wa, wọ́n fi wọ́n ṣe experiment kó ba lè mọ bọ́ ṣe ń bóbìnrin sùn. Ọ̀tọ̀ níṣẹ́ tó sọ fún wọn kó fẹ́ lọ ṣe lọ́hùn o, ọ̀tọ̀ níṣẹ́ tó ń ṣe lọ́hùn. Àní àwọn míì wà tí wọ́n ń ké. Ẹ jọ, ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ ọkọlẹ̀ Yorùbá, ẹ̀yin politician wa, ẹ̀yin olórí, ẹ̀yin méjọ wa, ẹ jọ, tí mo fẹ́ kẹ́ ẹ ṣe kíní kan, ẹ ṣe ìpàdé bí ẹ ṣe lè lọ sí àwọn ìlú àràbù yẹn, àwọn èèyàn wa tó wà ń bẹ̀, bí ẹ ṣe lè gbìyànjú láti kó wọn padà wálé. Ẹ tètè lọ ṣe, bóyá ẹ lè fi rí àánú gbà. Ọ̀pọ̀lọpọ̀ inú àjàalẹ̀ ló wà lọ́hùn, inú àjàalẹ̀ tí wọ́n dẹ̀ wà, iṣẹ́ àwọn abẹ́rùn, àwọn òyìnbó yẹn ni wọ́n ń bá wọn sùn. Tó bá dẹ̀ ti fi wọ́n bímọ tán, ìṣe ló ń pa wọ́n kí àṣírí yẹn má bàa tú. Ohun tó ń là kọjá ń bẹ̀ yẹn ò dáa. Mo fẹ́ sáré play voice kan, mo fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré play voice kan kí n tó sọ nǹkan méjì tó kù ká tó sáré ṣàdúrà. Mi ò fẹ́ gbá time púpọ̀ lẹ́nìí, mi ò fẹ́ gbá time. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí brother yìí ń sọ, ẹ gbọ́ nǹkan tí brother yìí ń sọ.
Ẹ̀yìn odi ni mo wà. Níbi tí mo wà yìí, ẹ̀yìn odi ni mo wà. Mi ì sí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ara ń ní àwọn èèyàn wa púpọ̀ jù, tó pọ̀ gan-an, láìsí pé bóyá pé olùrànlọ́wọ́ wà. Kò sí olùrànlọ́wọ́ kankan níbi táwa wà. So nǹkan tó ṣẹlẹ̀ sí èmi lákọ̀ọ́kọ́ ná, tó bá yẹ pé ẹni tó jẹ́ pé ó sọ lẹ́nu ni, tó sọ pé ewé àtegbò nǹkan ìríra ni níwájú Ọlọ́run, màá ti dẹni àkọlẹ̀bò láti January 10th nínú ọdún tá a wà yìí, 2022 yìí, màá ti kú. Àwọn mẹ́fà náà fi AK-47 náà fi fèsì mi níbi tí a ti ń ṣe iṣẹ́ rẹ́lérẹ́lé ni mo dé ìlú yìí tí mo wá kọ́. Kì í ṣe iṣẹ́ tí mò ń ṣe nìyẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí Olúwa tí ó rí nǹkan ṣe ni mo ṣe kọ́ iṣẹ́ rẹ́lérẹ́lé, mo dẹ̀ ti mọ̀. So ibi tá a ti ń ṣiṣẹ́ lọ, wọn ò fẹ́ sanwó ni wọ́n dédé kó ìbọn dé náà, wá da ojú ìbọn kọ wá ń bẹ̀. Àwọn mẹ́fà, èmi ni wọ́n wá bá mọ́ kọ́nà àbì kan náà, da ìbọn bò mí. Ìgbà tí ìbọn yẹn ò wọlé, wọ́n tún dì mí mú, wọ́n fi AK-47, wọ́n fi gún mi lára.
Tó bá jẹ́ ọmọ Yorùbá tí ò ti jẹ̀bà sínú dáadáa kó tó lọ, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀?
Lọ́lá Ọlọ́run, lọ́wọ́ láwọn tó nílẹ̀ lágbára ewé àtegbò àti Ọlọ́run bá tó dá mi sílé ayé, kò sí kankan nínú àwọn táyà tó penetrate tó wọnú ara mi bẹ́ẹ̀. Aṣọ mi gan ò lu. Wọ́n wá gbá mi nídìí ìbọn lójú, ṣùgbọ́n Mo ti treat ara mi, ara mi ti ṣe. Mo ti wà okay.
Ṣe rí táwọn ọmọ Yorùbá ńlá kọjá.
Nǹkan má wàá fa ọ̀rọ̀ gùn nínú àwọn làásìgbò táwọn èèyàn ń wá kọjú níbi bíi iṣẹ́ tá à ń ṣe. Wọ́n bá ti ṣiṣẹ́ tán, wọ́n máa fìbọn lé wọn dànù ní wọn ní sanwó.
Ṣé ń gbọ́?
Àkọ́kọ́ nìyẹn.
Wọ́n lò wọ́n fọmọ ọ̀dọ̀, wọ́n sanwó.
Ìkejì, wọ́n rẹ́ni tó jẹ́ pé ó lọ bí ọmọ sí hospital.
Ẹjọ́ yẹn abiyamọ fẹ́ kẹ́ gbọ́ ilé.
Bó ṣe bí ọmọ tán, ọmọ ẹ̀ ṣe aláìsí. Hospital wọn náà ní níbí o. Ọmọ yẹn ṣe aláìsí, ọkọ wọ́n dẹ̀ surround ọkọ.
Ṣé ń gbọ́?
Wọ́n dẹ̀ mú lọ sí police station, wọ́n lọ arrest ẹ̀.
Lẹ́ni tó ìyàwó ẹ̀ bímọ.
Wọ́n lé ìyàwó tí ọmọ ẹ̀ ṣẹ̀ kú síta pé kó lọ máa wá owó wá, 5,000 dinar.
Ọmọ ṣẹ̀ kú ṣe rí táwọn Yorùbá ń rí ní outside àwọn onílé ọlọ́nà.
5,000.
Ṣé ń gbọ́?
Ìyẹn 500,000, ń pé kó lọ wá wá. Tí ò bá rí owó yẹn, pé kò lè rí ọkọ ẹ̀. So ìgbà tán lọ gbàwé wá láti embassy pé kí ọkọ lọ gbàwé wá ní embassy, ibẹ̀ ni ọkọ ti ráyè sá lọ. So ká má fa ọ̀rọ̀ gùn, ìyàwó tọrọ bárà wá owó ni. Ìkejì ẹ̀ tí mo rí pé ó tún burú jáì ni pé wọ́n kidnap ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé inú àjàalẹ̀ náà máa wà.
Ẹjọ́ ẹ̀yin politician, kí lẹ̀ ṣe?
Tán máa máa Tán máa máa fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó.
Ẹ̀yin olórí wa ní Nàìjíríà, kí lẹ̀ ṣe?
Tó yẹ pé ẹ̀dá Ọlọ́run alààyè kankan ò lè mọ ibi tán wà, network gan kò lè débẹ̀.
Wọ́n ní network ò lè débi tí wọ́n fi wọ́n sí.
Then eléyìí tó wá burúkú jù ńbẹ̀ ni pé eléyìí tán bá kidnap tán máa rí gbé, wọ́n máa gbé fún abirùn wọn pé kó máa bímọ fún.
Ẹjọ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Ìṣẹ́jú 3 ló kù.
Inú àjàalẹ̀ náà ló ti máa máa bímọ tán máa máa gba ọmọ ọwọ́ ẹ̀. Tó bá wá yá, kó má bàa leak secret yẹn, wọ́n máa pàdánù ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa níbí báyìí nìyẹn. So kì í ṣe gbogbo àwọn èèyàn tó wà ní òkè òkun tán wà ní travel nìkan máa káwọn èèyàn wa máa retí owó lọ́wọ́ wọn. Ẹni tó wà níbí báyìí gan ò tí ì rí jẹ débi pé ó máa send sílé. Kò rọrùn, kò rọrùn rárá rárá. A máa ṣiṣẹ́ hàn ní fún wa lówó. Kì í ṣe pé kò sí ọ̀lẹ nínú wa, àtọkùnrin àtobìnrin wa, kò sí ọ̀lẹ. Tí obìnrin wa bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán ṣe níbí báyìí, iṣẹ́ ilé ṣíṣe, pé ó ń ṣọmọ ọ̀dọ̀, ó máa bẹ̀rẹ̀ bóyá bíi 7 àárọ̀. Èmi tó bá máa parí, pé ó yára parí jù, aago 1 òru, aago 2, aago 3 àbí aago 3:30 òru, ó tún ti máa jí ní 7 àárọ̀ ọjọ́ kejì.
Ṣé ń gbọ́rọ̀? Àǹtí àwọn kówó bọ̀ láì.
So tí aago gan bá ṣiṣẹ́ tó bá pọ̀ jù, aago máa kú ni, bátìrì máa paná. So ọ̀pọ̀lọpọ̀ ló ṣiṣẹ́ tó kú sílẹ̀ àràbù. Last week báyìí ní Monday tó lọ lọ́hùn ni èèyàn wa kan tí tó kú ní bíbáyìí, àjọ wọlé sí bíbáyìí náà ni.
Ìyá wọn dẹ̀ ń retí ọmọ ilé.
Tí woman yẹn tó kú nígbà tára ẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbóná, stroke ló kọlù.
Ìyá ọmọ wo pé ọmọ tó
Ọjọ́ tó kọlù, bóyá ó kọlù lọ́jọ́ Friday, ó dẹ̀ kú ní Monday.
Ṣé ń gbọ́rọ̀?
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn èèyàn tó ti kú gan tó ń pọ̀ gan. So kọ́lọ́n ṣàánú wa. So ẹ jọ̀ọ́ o, ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fáwọn èèyàn wa níbí báyìí tán bá ké gbàjarè, ọ̀pọ̀lọpọ̀ ló ń pa irọ́, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ní ò rọ̀ lọ́rùn rárá rárá. So mi sọ pé gbogbo wa ni olóòótọ́ níbí báyìí. So ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fáwọn èèyàn pé kán máa bọ̀ nílé. Àwọn èèyàn wà tán dẹ̀ lè kán fẹ́ kojú ogun gan, torí nǹkan tá à ń fèsì bí báyìí ó ju ogun gan lọ. Torí àwọn tá a gbédè tá à ń bá wọn jagun bí, tá a bá kúkú wá bá àwọn tá a jọ gbédè ara wa, ká wá fèsì wọ́ọ̀ tó wà nílé gan, ó better. Oògùn dẹ̀ wà ńlẹ̀ tá a máa ṣe lóríṣiríṣi tó yẹ pé a máa fèsì wọn. Wọn bí wọn re, wọn máa sá lọ láti ní. Tán máa ń yìnbọn wọ́ wọn, tí ò bá wọlé, tí ò ṣiṣẹ́, tí ò sí nǹkan kan, tá a dẹ̀ ń pa wọ́n lógúnlógún, tá a ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n máa sá lọ ni. Wọn tó bẹ́ẹ̀, wọn tó kojú wa. Èmi mi ò bẹ̀rù anything bí mo ṣe wà yìí mọ́. Ọlọ́run nìkan ló ní ẹ̀mí mi, gẹ́gẹ́ bí àṣà bọ̀dá wa Sunday Igboho. Ọlọ́run ló ní ẹ̀mí èèyàn. Ẹni tó dẹ̀ máa kú sí desert tó wọnú omi lámpàlámpà lẹ́ẹ̀ 2 million kò ní kú síbẹ̀. Ẹni tó máa kú sínú omi tó bá gun desert ní àìmọye ìgbà kò ní kú síbẹ̀. Ẹni tó máa kú kú ìbọn, kò sí bọ́n ṣe lè ṣe é kó jẹ àjẹsára jù bẹ́ẹ̀ lọ, ó máa kú. Ṣùgbọ́n ẹni tí ò ní kú kò ní kú. Àwa tó bá kú, ẹ jẹ́ ká fèsì wọn.
Àdúrà lọ̀gá gbogbo wọn.
Nàìjíríà gọọmẹ̀ntì, wọ́n ti fìyà jẹ wájú, olórí burúkú ni wọ́n. Wọ́n ti fèsì, ẹ jẹ́ á fèsì wọn, káwa dojú ogun kọ wọ́n. Tá má ti léwúrẹ́ kan ògiri, ó máa ń pojú dà ní. Àtìpá àti ìwo ló máa fi fèsì ẹni yẹn. So ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ, má jà bẹ̀rù kankan nu wọn rárá rárá. Èmi ò bẹ̀rù kidnap, mi bẹ̀rù Fúlàní kankan.
Inú mi dùn wípé gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ yìí. Èmi ò mọ nǹkan tó ń là kọjá o, ìwọ bàbá. Mi ò mọ nǹkan tó ń là kọjá o, ìwọ màmá. Ṣùgbọ́n ìwọ tó rí ọ̀rọ̀ yìí gbọ́, ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, lórúkọ Jésù, ò ní bógun lọ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú àhámọ́, tẹ́ ń wò mí, tẹ́ ò lè sọ̀rọ̀ jáde, tàbí tí network ò débi tí ẹ wà, tí afẹ́fẹ́ bá fẹ́ nígbó, á kan ilé; tí afẹ́fẹ́ ilé bá fẹ́, á kan títoko. Mo gbà ní àdúrà, ọ̀nà tí Ọlọ́run máa gbà yọ ẹ́ jáde, Ọ̀nà tí Ọlọ́run máa gbà tó máa gbà yọ ẹ́ jáde. Ìwọ màmá tó ń gbọ́ mi, ìwọ màmá tó ọmọ ẹ ti há sọ̀hún tí o ò dẹ̀ mọ̀ pé ọmọ ti há, ìwọ màmá tó ti fẹ́ pa ọmọ ẹ tí o mọ̀ wípé ọmọ ti wà nínú danger, ìwọ bọ̀dá tó ti há táwọn àbúrò ẹ̀ dẹ̀ ń retí pé òun bọ̀ ńlé láìpẹ́, lórúkọ Jésù, agbára májẹ̀mú ìpè ẹ̀mí àwọn wòlíì lọ́nà àrà pẹ̀lú iná àti àrà kó máa fà yín jáde. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù Kristi. Mo gbàládùá, gbogbo ọkàn tó ń ṣe broadcast tó dẹ̀ ń ṣàmì àdúrà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lépa fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti ìdáǹdè fún ilẹ̀ Yorùbá, lórúkọ Jésù, ẹ ò ní bógun lọ́wọ́ gbégbé ìgbésókò ìwà nǹkan jẹ lábẹ́ bó tilẹ̀ nkórí. Ẹ máa délé láyọ̀, ẹ máa kó ẹrù oko, ẹ máa kó ẹrù oko, ẹ máa kó ẹrù oko délé lórúkọ Jésù. Wọn ní fi ń sọ̀kò sílé. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ènìyàn, mo fẹ́ kẹ́ kíyèsí ọ̀rọ̀ kan, mo fẹ́ ká kíyèsí ọ̀rọ̀ kan. Why tí a ò ṣe lè, mo ti ẹ̀ dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń take to the advice tọ́lọ́run lò mí fún, ṣùgbọ́n mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ eléyìí dáadáa. Why tí a ò ṣe lè wá ọ̀nà? Why tí a ò ṣe lè wá ọ̀nà àwọn ká ní organisation kan, ká ní committee kan kó máa rí sí àwọn ọmọ wa tó bá ti lọ sọ́hùn, àwọn ọmọ wa tó bá ti lọ sọ́hùn, kó máa rí sí welfare àwọn, kó máa wo nǹkan tí wọ́n ń là kọjá? Bóyá àánú á máa dìde, bóyá táwọn náà bá rí pé àwọn ènìyàn wa, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tiẹ̀ lè ṣe, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá tiẹ̀ lè ṣe, bóyá tó bá rí pé àwọn ènìyàn wa kan wọ́n ń bìkítà, wọ́n ní bọ́ ṣe ń dáwó, wọ́n ní bọ́ ṣe ń wá bẹ àwọn èèyàn wọn wò níbi tí wọ́n wà, bóyá yẹn á tiẹ̀ dá. Mo fi àsìkò yìí, mo fi rọ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ibi tí north, anything north, anything north for now, mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Yorùbá tó bá wà ńbẹ̀, ẹ gbìyànjú, ẹ máa ṣa ẹrù yín, ẹ máa ṣa ẹrù yín díẹ̀díẹ̀, ẹ máa ṣá. Ohun tó ń bọ̀ níwájú yìí, ó lágbára díẹ̀. Ó ní sọ pé ò gbọ́ o. Má sọ pé òun rí owó kan tó lágbára ju kan lọ. Má sọ pé òun rí àǹfààní kan bẹ̀. Àwọn tó bá kéré nínú ẹ, máa gbìyànjú, máa ṣá. Ẹ̀yin tẹ́ bá ti ní property sọ̀hún, àní kò dá gbogbo akọ́lá máa rí nǹkan rì mọ́lẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé tó bá rí nǹkan mọ́lé, ibi àjálù ò ní wọlé yẹn, ṣùgbọ́n gbogbo èèyàn kan ló máa rí nǹkan rì mọ́lẹ̀. Ìwọ tó mọ̀ wípé o ò rí nǹkan rì mọ́lẹ̀, lọ gbìyànjú, lọ ṣa ẹrù ẹ díẹ̀ kó ń bẹ̀, lọ wálẹ̀, bóyá àfẹ́ plot, wá wá sí atan, wá wá sílẹ̀ Yorùbá, wá wá sáàárín àwa Yorùbá, wá wá sílé. Nǹkan tó bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ lójú gbogbo wa, kí gbogbo wa dìjọ rí. Má lọ wá, mo lè pa 20, mo lè pa 30. Ẹ gbọ́ dáadáa, ó dáa bẹ́ẹ̀ o. Mo láfẹ́ẹ́ rí, mo lé gbé, ó dáa bẹ́ẹ̀ o. Ó níṣẹ́ tiẹ̀ tó ń ṣe o. Ẹ̀hẹ́, díẹ̀ ọmọkùnrin ò tó, díẹ̀ ọmọbìnrin ò tó. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, tí 20 bá lé 20, tí 30 bá lé 30, tí wọ́n bá dọ́bù nǹkan tó wà lára ẹ, tó bá lọ mú ẹ sọ́wọ́, mo gbàládùá, ò ní bọ́ sọ́wọ́ o. Mo gbàládùá, ìṣẹ̀dá rẹ ò ní bọ́ sọ́wọ́ o. Mo gbàládùá, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí kò ní gbé ọ lọ, kò ní gbé ọ lọ́kọ lọ, kò ní gbé ọ láya lọ, kò ní gbé ọ lẹ́bí lọ. Ẹ gbọ́ dáadáa, àwọn èèyàn wọ̀nyí, ẹ má sọ pé bóyá ojú lásán ni wọ́n fi ń ṣe. Ojú lásán ni wọ́n fi ń ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rìnrìn nínú wọn ní kó máa rìn wọ́n mọ́lẹ̀. Ọ̀rìnrìn ráyè ráyè, páyè páyè, òun ló fi ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa jà. Àfi tá a bá lè gba àdúrà. Àdúrà wa pé méje lónìí, a ò gbọdọ̀ dákẹ́. Lóru lọ́sàn-án ká máa gbà. Mú ìyìnmọ́lẹ̀ dání, sọ̀rọ̀ sí, mú àbẹ́là dání, sọ̀rọ̀ sí, sọ̀rọ̀ sí, sọ̀rọ̀ nínú igun mẹ́rin yàrá ẹ̀, kó fi represent igun mẹ́rin àgbáyé. Gbogbo ibi táwọn èèyàn ẹ bá wà, afẹ́fẹ́ àánú kó lọ máa fẹ́ sí wọn. Gbogbo ibi táwọn ọmọ rẹ wà, afẹ́fẹ́ àánú kó máa fẹ́ sí wọn. Gbogbo ibi tí aya rẹ, tí ọkọ rẹ wà, àwọn tó yẹ pé tí bí bá kàn wọ́n, ìwọ níbí kàn. Gbogbo ibi tí wọ́n bá wà, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, afẹ́fẹ́ àánú kó máa fẹ́ sí wọn lórúkọ Jésù Kristi. Aáyán tó kó sínú ṣáláńgá ni ó máa ń dán jáde ni. Bó tilẹ̀ òun kí ogun náà le tó, lórúkọ Jésù Kristi, ẹwà àti ògo Ọlọ́run kó ṣíjú bò wọ́n, kó gbé wọn já gbangba. Ẹ gbọ́ dáadáa, wọ́n mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ òun ló wà nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ dojúkọ iṣẹ́ àgbẹ̀ kébi lè pa àwọn ọmọ ogun wa, kébi lè pa àwọn ènìyàn wa. Àwọn security wa, wọ́n lé wọn kúrò lóko. Àwọn tó jẹ́ pé wọ́n tó gbangba sùn lọ́yẹ́, àwọn ọkùnrin tó gbangba sùn lọ́yẹ́ nìkan ló lè dúró. Ẹ gbìyànjú, ẹ wá ibi tí àṣírí bá wà. Ẹ gbìyànjú, ẹ pe ọkùnrin, ẹ pe obìnrin, ẹ tọ̀ àwọn àgbààgbà lọ, ẹ tọ̀ àwọn tó jẹ́ alẹ́ ní bọ́rọ̀, àwọn èèyàn gidi tó jẹ́ ìjìnlẹ̀, ẹ wá wọn kàn ibi tó bá wà. Ẹ tètè múra, torí pé in the next 2-3 months now, in the next 2-3 months now, ìṣẹ̀lẹ̀ tó máa máa ṣẹlẹ̀ á kọjá pé mo kàwé, á kọjá pé mo fáyín o. Àwọn tó bá múra nìkan ló bọ́ ń bẹ̀. Mo sọ sórí kan fún wa, ọkùnrin kan tó gbé obìnrin kan láàrin àwọn tó máa ń rú kòkó kiri yẹn, mi ò fẹ́ máa dárúkọ jù. Ó nígbà tóun wọ yàrá tóun fẹ́ bá sùn, ó ló ní, "O ò lè bá mi sùn, ṣùgbọ́n torí pé mo rí pé o ṣe dáadáa sí mi, o fún mi lówó, o múnú mi dùn, jẹ́ kí n fàṣírí ayé wọn ẹ̀." Ó ló ní kóun lọ ra tissue wa. Òun dẹ̀ bọ́ síta, òun lọ ra tissue, ó dẹ̀ látàn fóun. Ó ní kóun ti tissue yẹn bọ ara òun. Bóun ṣe ti tissue yẹn bọ ara ẹ̀, ó lóun dẹ̀ mú tissue yẹn jáde, ó ní kóun sọ sílẹ̀. Ó láwọn wá jọ jókòó, àwọn wá ń wò. Ó ní láàrin 15 minutes, ó ní ikán dẹ̀ bo tissue yẹn látòrí délẹ̀, ó dẹ̀ jẹ tissue yẹn tán. Ó ló wá sọ fún mi pé ká ló bá mi sùn ni, kó wọnú jeep jù bẹ́ẹ̀ lọ, kó wọnú Sienna jù bẹ́ẹ̀ lọ, kó ní AC. Ó ní pé inú bọ́ọ̀sì tó wà yẹn, ikán á jẹ́ látòrí kan lẹ̀. So àwọn people wọn kì í ṣèyàn lásán. Most of them àlùjọ̀nù ni wọ́n, jíìnù burúkú wà lára ẹlòmíín nínú wọn. So ojú lásán ò ṣe é.
Àwọn tó wá sọ fún ẹ pé kò séwé kò ségbò, wọn kì í ṣe èèyàn Ọlọ́run. Ewé àtegbò òun lọ́lọ́run dá fún wa nílẹ̀ Yorùbá, òun lọ́lọ́run dá fún àwọn baba ńlá wa. Ọ̀nà tí Ọlọ́run ní kí àwọn baba ńlá wa kọ́ fi bá wọn rìn nìyẹn. Ṣẹ́tírí ewé àtegbò làwọn baba ńlá wa máa ń lò láti ìgbà ìwáṣẹ̀. Tó bá dẹ̀ sọ pé jagunjagun, ìran Yorùbá ní jagunjagun. Kò sí jagunjagun kan lẹ́ni wíwá, ẹ má bẹ̀rù, ìran Yorùbá ní jagunjagun. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ìgbà tó rí pé apá àwọn ò kì í ká Yorùbá káàkiri àgbáyé, ó wá mú gospel wá fún wa, wọ́n wá mú simplicity Jésù wá fún wa, wọ́n mú simplicity Ànábì Isa wá fún wa, wípé kí ni o, ẹ ṣáà máa fi gbogbo ewé lẹ̀, ẹ fi gbogbo egbò lẹ̀, ẹ kàn máa gbàwẹ̀. Ẹlòmíì ti gbàwẹ̀ títí ó ti ní ọ̀sà. Ewé àtegbò yẹn wọ́n ní kọ́ka kó ńlẹ̀, so nǹkan tó wà lára oníkálukú á lè rọ̀. Tó bá ti wá rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á lọ kógun wá, ọ wá ń kó wọn lọ. Ìwọ̀nba àwọn tó bọ́ lábẹ́ ogun òun làwọn tó ní ó yá, lágbájá tàmẹ̀dò, kí ni wọ́n nílé, kí ni wọ́n nílé, ẹ lọ kó jọ. Ọwọ́ akọrin pé àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ìgbàgbọ́ ò pé ó yẹ ẹ̀sìn kan ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé wa o. Àwọn ló wá padà lọ kọrin yẹn báwọn òyìnbó yẹn. Àwọn ìgbà tó tún débẹ̀, wọ́n tún yìn wọ́n níbọn, wọ́n ṣá wọn ládàá, kò wọlé. Lọ́fi lè ráàyè, ẹ lọ béèrè, lọ́fi ráàyè dá African Church sílẹ̀. That's why African Church Methodist, akọ̀ ń bú wọn pé wọ́n ń lo ṣàkíwọlé ni. Ǹjẹ́ yìí mọ ìpìlẹ̀ wọn? African Church, Anglican Church, àwọn ìjọ Àràbù yẹn, àwọn tó dúró nílẹ̀ adúláwọ̀, ṣé wọn pé ìjọ Àgùdà nìkan ló kọ́kọ́ rìn tẹ́lẹ̀? Gbàtọ́ làwọn yẹn jáde pé bẹ́ẹ̀ ṣe ń ṣe wá ìkò tẹ́ wa lọ́rùn. Ẹ máa ní kọjú gbàdínù, kọjú bàǹtẹ́nù, kọjú fúnpánù, kọjú òrùkanù, kọ́ má jẹwé, kọ́ má jẹgbò, kọ́ má jẹ nǹkan kan, kọ́ gbára tútù wá. Tó bá ti wá dé ṣọ́ọ̀ṣì, tó bá ti wàásù fún wọn díẹ̀, ẹ wá yọ̀bọ̀n sí wọn, ẹ wá fi ṣéènì sí wọn lọ́rùn, ẹ fi sí wọn lọ́wọ́, ẹ wá kó wọn sínú ọkọ̀ ojú omi, ó dorí omi. Ọ̀nà Bàdágìrì lọ́ngbà ń kó wọn lọ. Àwọn tó bọ́ níbẹ̀ òun làwọn tó lọ ṣètùtù, tó lọ gbé orò dìde, tó fi lé wọn lọ. Mo gbà ní àdúrà, ìrànlọ́wọ́ aláìní, ìrànlọ́wọ́ aláìní, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Gbogbo ọkàn tó rí àmì àdúrà ṣe, mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù. Mo fẹ́ máa dá orúkọ àwọn tó bá ti wá sójú fọ́nrán yìí, ibikíbi tó lè ń kó wà, there is no distance in the spirit. Mo gbàdúrà ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, ìrànlọ́wọ́ tó máa ń dìde fún ẹni tí ò léèyàn, lórúkọ Jésù Kristi. Níwọ̀n tó gbàgbọ́ ni o, níwọ̀n tó sí láàrin àwọn tó gbógun torúkọ Jésù, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ó yá, kó máa locate ẹ. Àánú kó máa dìde fún mi láyọ̀ Ilésanmí, àánú kó máa dìde fún yín. Ojú ọlá pé àṣàróbì, àánú kó máa dìde fún yín o. Aṣòróbì, àánú kó máa dìde fún yín. Tèmítọ́pẹ́ Àyọ́tọ́lá, àánú kó máa dìde fún yín o. Anì Bọ́lájí, àánú kó máa dìde fún yín o. Ògúntọ́lá Owólabí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àánú kó máa dìde fún yín o. Abímbọ́lá Almoruf, àánú kó máa dìde fún yín o. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ló máa rọ kókò lágbàlá, kára kó máa dẹ̀yìn. Ajé túmọ̀ bí Ọlátúnjí, àánú kó dìde fún yín, ara kó dẹ̀yìn. Àbíkẹ́ Adégbọlá, ara kó dẹ̀yìn o. Lukman Adésànyà, ìlú tẹwà, ara kó dẹ̀yìn sẹ́, ẹ máa kéré kó délé. Olúwaṣèyí ọmọ Fisáyọ̀, àánú kó wá yín rí, àánú kó ṣe tiyín níre lórúkọ Jésù, ara kó dẹ̀yìn. Adéníyì Ọlọ́runfẹ́mi, àánú kó wá yín rí, olóore kó wá yín rí o. Ojú ọlá pé olóore kó wá yín rí. Alàgbà Fẹ́mi, Alàgbà Fẹ́mi, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Oríyọmí, àánú kó wá yín rí lábẹ́ gbogbo ewu tẹ̀lé máa là kọjá láti ìgbà èwe títí di ìgbà tẹ́ wà yìí lórúkọ Jésù. Ogun ọ̀run kó máa kó yín yọ, orí kó máa kó yín yọ, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Adéníyì Ọlọ́runfẹ́mi, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, Fúnmiláyọ̀ Ilésanmí, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, gbogbo ọkàn tó rí broadcast ṣíà, àtẹni tí mo rí orúkọ ẹ̀dá, àtàwọn tó ti wò ó, àtàwọn tó tún máa padà máa wá máa wò ó, lórúkọ Jésù Kristi, àánú kó ṣògo. Agbára tí ń borí ogun, ẹ máa dúà gbà, ẹ ò máa dúà gbà, ẹ máa wẹ́ gbà, ẹ ò máa wẹ́ gbà, èmi gbà ládùúà fún yín lónìí. Agbára tí máa borí ogun tógun bá dé, irú agbára tó dé tó gbé kẹ̀kẹ́ iná tó fi gbé Èlíjà níjà, lórúkọ Jésù Kristi, ó yá, kó máa wá yín rí. Agbára tí máa wọnú ogun tí máa ṣẹ́gun, lórúkọ Jésù, agbára tí pa ogun lẹ́nu mọ́, àti alágbára àti kẹ̀kẹ́ ogun àti kẹ̀kẹ́ iná, wọn á máa dojo níwájú Ọlọ́run àwọn ọmọ ogun. Mo gbà ládùúà lónìí, àṣẹ iná látòrí ìtẹ́, lórúkọ Jésù, gbogbo ọkàn tó rí àmì àdúrà ṣe, kó máa dìde, kó máa gbè yín níjà. Ogun tó ń bọ̀ yìí, lórúkọ Jésù Kristi, kò ní gbé yín lọ. Ẹ ò ní bógun lọ, ọmọ yín ò ní bógun lọ, ọkọ yín ò ní bógun lọ, aya yín ò ní bógun lọ, ọmọ yín ò ní bógun lọ, lórúkọ Jésù Kristi. Ayé ò ní fi yín ká ẹrù ogun, ayé ò ní fi yín kó ifá ogun, ọwọ́ ayé, ìmọ̀ ayé, àṣà ayé kò ní gbé yín lọ. Bẹ́ẹ̀ lórí kò ní yí padà, ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, lórúkọ ńlá Jésù Kristi Olúwa àtòbàlà gbàdúrà. Àmín, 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 lórúkọ Jésù. Ẹ gbọ́ dáadáa, ìdìbò 2023 kò tí ì sírú ẹ̀rí. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀. Àwọn tó bá gbìyànjú, tó bá gbọ́n, tó bá rú ara wọn, àwọn nìkan ló máa bọ́ o. Mi ní parọ́ fún yín. Àwọn tó bá ṣera wọn, tó bá fi ọgbọ́n tó fi rìnrìn ìgbàgbọ́, tó fi rìnrìn àjò wọn láyé, àwọn nìkan ló máa bọ́, lórúkọ Jésù Kristi. Ẹ ò ní bógun lọ o, ẹ ò ní gbé sóko ìwà nǹkan jẹ o. Ẹ rí àánú, Ẹ bá ire délé, ẹ kórè oko délé. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo ènìyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí, wòlíì akọrin láti Nazareti. I will be back again. Thank you for your time.